Ọládàpọ̀ Ọlájúwọ̀n èké Alákà o. Gbéra ńlẹ̀ kó dìde torí pírí lólogójì o. Èní la bí ọ̀sáyé ọjọ́ dùnú, ọjọ́ ọmọ lè gbàgbé, ọjọ́ tó ń káwọn òbí rẹ̀ kú ewu ọmọ. Ọjọ́ dùnú lọ́jọ́ òbí ẹni jẹ́ láyé o. Alákà Ọládàpọ̀, ayàwòrán dowó, ayàwòrán dọ́là, ayàwòrán dolóríire nílé ayé. Iṣẹ́ àwòrán tẹ́lẹ́dùmarè yàn fún ọ látọ̀run, ó ṣe é dèbí èrè láyé, ó ṣe é dẹni gíga, ó fiṣẹ́ náà kọ́lé mọ́lé, ó fiṣẹ́ náà ralẹ̀ mọ́lẹ̀. Mo ní báyàwòrán ṣe wọ́pọ̀ tó nílé ayé. Alákà, ìwọ ọmọ rí tiẹ̀ ṣe ni arẹwà ọmọkùnrin agùntàṣọ lò apọ́bẹ́pọ̀ rẹ, ọ̀pẹ́lẹ́gẹ́ ni ó tó ṣubú làwò táwo ò fọ́. Alákà o, àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún o. Ọládàpọ̀ Ọlájúwọ̀n, bí ọlá bí ọlá ò ní tán lọ́rọ̀ rẹ. Àṣoṣùmọ́ṣù làwọn àṣoṣùmọ́ṣù. Ó ti wá ṣọdún eléyìí, ó wu ni lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Nínú àlàáfíà ara ló ti ṣe lọ́dún tó ń bọ̀. Ọjọ́ ọ̀la ẹni lọ́mọ jẹ́ òní tanáwo sàárè ọmọ nílé ayé. Wà á ní báwọn nájà wàràwàrà láyé. Ò ní fojú sunkún ọmọ aya rẹ, ò ní dáya láya. Lọ́lá Elédùmarè ọba mi òkè. Àṣèyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Alákà o, ó yá, mo ní ọdún ẹ lóde o, ọdún ẹ lóde. Ọlájúwọ̀n, ọdún ẹ lóde o, ọdún ẹ lóde. Ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún ẹ lóde o. Ọdún ẹ lóde o, ọdún ẹ lóde. Ọdún òní dé ká mọ̀ ṣe rọ́mọbì lórí àtẹ. Ọdún ẹ lóde o, ọdún ẹ lóde. Àṣeyí ìṣàmọ́dún o, ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún ẹ lóde. Alákà o, mo wá fẹ́ kí ọ relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo ní o máa gbọ́ o. Ọmọ wọn nílùú Èkìtì, máa gbọ́ bí mo ṣe ń kí ọ ní méje mẹ́jọ. N ó pè ọ bí ológun ẹrú, n ó kí ọ bí ọlọ́gbọ̀n wẹ̀fà. Ó yá, mo ní o máa gbọ́, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ wọn nílùú Èkìtì, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́. Ìwọ lọmọ Èkìtì kété, ọmọ ọwọ́ ọmọ ẹkùn. Ìwọ lọmọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ lọmọ omíyọ̀ lọ́jọ́ bí àpà. Ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀, ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀, ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà Alákà. Bá ti ń kí ọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ nìyẹn. Ìwọ lọmọ ọlọ́sẹ̀ kan àfẹ̀yìntì. Ọmọ ọlọ́sẹ̀ kan àfẹ̀yìntì dówó o. Ìwọ náà tún lọ́mọ alágogo ajílùwo, ọmọ ajíjẹyàn bí ẹni jẹṣu, iyán ló ń jẹ wọn nílùú Èkìtì. Ìwọ lọmọ ìlílà òkè ìṣá, ọ̀kọ́ dín níbẹ̀ ìwọ rà kọ sí, ọ̀kọ́ lé níbẹ̀ ṣe bọ́n lẹ́yìn pàkọ́ jẹ. Ìwọ lọmọ aṣọ yẹ kó tó soru. Ọmọ olókè 16, Alákà Ọládàpọ̀. Ìwọ lọmọ olókè 16, òkè tó gàgàgà tẹ́nì kò lè gùn tán. Ire lójú owó rí, ire lójú owó mọ̀ rí. Ikú ní bá bẹ lọ́nà àyà fún ọ, àrùn ní bẹ lóde àyà fún ọ. Lọ́lá Elédùmarè ọba òní bá wọn kú ní rèwerèwe. Alákà, mo ní òtí sọdún eléyìí ó wù ní ó ṣe tẹ̀mí nílé ayé o. Ọdún ẹ lóde o, ọdún ẹ lóde. Ọládàpọ̀, àwọn awo wọn lẹ́sẹ̀ ń tíkà. Ọládàpọ̀, àwọn tẹ̀sẹ̀ ń tíkà, mo kí ọ dáadáa. Ọdún ẹ lóde o, ọdún ẹ lóde. Àṣèyí ìṣàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún ẹ lóde. Akéwì ọbẹ̀ wàráyọ̀ lèmi ń jẹ́, ọmọ wọn ní Ìbàdàn Mẹ́sì Ọ̀gọ̀. Ìbàdàn Mẹ́sì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbíjẹ̀ karùn máa fi karùn